Látòkè òkun pẹ̀lú Adéwálé Dàda.
Blue Mosque ní a wà yìí ní ìlú Turkey, látòkè òkun láti ọ̀dọ̀ Adéwálé Dàda. Blue Mosque yìí, ó jẹ́ mosque tí Sultan tí wọ́n kọ́ ní nǹkan bíi ọdún 500 years ago ni wọ́n ti kọ́ mọ́ṣáláṣí yìí.
Dadi Ganga.
Inú Blue Mosque ní a wà yìí.
Dadi Ganga.
Orúkọ mi ni Àlàbí Afọlábí, ọmọ bíbí Èkó ni mí.
Àdúgbò wo lẹ́kọ̀ọ́?
Ní Èbúté Mẹ́ta.
Báwo ni Turkey? Ìgbà wo lẹ ti wà ń bí? Kí ni ìrírí yín?
Mo ti wà ní Turkey sí láti 2019, but so far so good, everything wà okay.
Àmọ̀ràn wo lẹ ní fún àwọn ìjọba wa nílé àti àwọn tí wọ́n ń wò yín táwọn náà tó wù wọ́n láti travel?
Ẹ ṣe rí wọ́n ti ta fẹ́ kọ́ mọ̀ ni pé ṣèbí kí là ń gbé, ṣèbí ìlú là ń gbé tí ò sí wàhálà, everything wà peaceful, gbogbo iná wà, ọ̀nà gidi wà, security wà, everything wà. So nǹkan tá a kàn fẹ́ kọ́ ṣe ni pé tọ́ bá lè jọ kọ́ bá wa irú nǹkan tó wà níbà yìí náà, tọ́ bá lè fún wa ní infrastructure tó wà níbà yìí, because at least kí náà ló wá sí ibà, everybody náà ló wá sí ibà yìí, everybody wọ́n wá wọ́n bí ìṣe rí, kò sí pé bóyá wọ́n fẹ́ ṣe nǹkan tí ò dáa fún everybody. Wà okay for now. Ìlú yìí is a very peaceful country, kò sí wàhálà.
Ẹ kí ẹnìkan nílé.
Tí fẹ́ kí mostly brother mi Fuad Ọmọjọra, òní gbogbo ọpẹ́ mi tọ́ sí.
Orúkọ mi ni Òkìkíọlá Ọlámídé Federal. But ìlú yìí, mo wọ ìlú yìí ní 2019, but then ìlú yìí ó wà òkè, à ń gbogbo ẹ̀ ó ń dùn.
Ọmọ bo ni?
Ọmọ Ogun State ni mí, but níjẹ̀bú side, so Ìjẹ̀bú Òde. So nǹkan tí mo fẹ́ fà ni pé ìlú yìí, tá a bá sọ pé ìlú yìí pé Nàìjíríà dájú ìlú yìí lọ, ọ́ ibi báyìí dájú Nàìjíríà lọ on some aspects. Nǹkan tẹ̀mí kọ́ rè, when we talk about security, ìlú yìí wà okay. Tá a bá ń sọ àwọn nǹkan bẹ́ẹ̀ ni pé ìfọ̀kànbalẹ̀ tẹ́ pé àwọn kan ó sì ṣe, èèyàn lè ṣe, don't depend, èèyàn lè ṣe business tó bá rí owó ẹ̀, èèyàn lè ṣe a lot of things. So èmi níbí báyìí sí Nàìjíríà sí, mo ṣe wò pé bíbáyìí is still more better than Nigeria, more far better than Nigeria, because àwọn gọ́ọ̀mẹ̀ntì wa, gọ́ọ̀mẹ̀ntì àwọn ìlú yìí, nǹkan tó ṣe fún wọn, àwọn ló jẹ́ fún àwọn ìlú wọn tó fi ń wà okay. But ní Nàìjíríà, there is nothing, kò sí nǹkan tí mo fẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì wa wò pé àwọn ṣe fún youth kankan. So why a lot of, bí pàdé mi sọ, a lot of graduate wọ́n fi ìlú wa sílẹ̀ Nàìjíríà tó wá sí ibà tẹ́kẹ́ àwà lójú tí àwọn hustle ni, a máa hustle pé okay, business, everybody work on business, cargo, gbogbo tá à ń ṣe ni ká fi make ẹ̀ níbà. So which is a ṣáà máa dúpẹ́ fọlọ́run ọba, ọpẹ́ ní fọlúwa. Mo fẹ́ kí àwọn ọ̀rẹ́ mi Lukman, mọ́sí mi, Yanenja, my popsi, so and a lot of my friends, kí mo kílé. So that's it.
Orúkọ mi ni Àjíkẹ́. Mo wá láti Nàìjà. Ọmọ Èkó ni mí. So Turkey bíbá ni mo gbé. Turkey dùn gan. Àmọ̀ràn mi fún àwọn tó bá fẹ́ wá sí Turkey láti fẹ́ wá ṣe business, láti fẹ́ wá jayé, láti fẹ́ wá ṣe fàájì ni pé Turkey is a very nice place to be. Ẹ dẹ̀ máa enjoy it. So báwa náà ṣe enjoy kí.
Àwọn èèyàn mi ní Naija, fẹ́ kí mummy mi, Ìyá Àjíkẹ́, mo fẹ́ kí àwọn ọmọ mi, Saviour àti Israel, because they are so precious to me. Mo fẹ́ kí àwọn ẹ̀gbọ́n mi nílé, Abe, àbúrò mi Zainab, mo love wọn gan.
So mo jẹ́ ọmọ bíbí ìlú Ṣakí, so mo wà ní Turkey ní báyìí. So a máa ń bá àwọn èèyàn ra ọjà, a máa bá àwọn customer wa ra ọjà ní Nàìjíríà, UK, America, Canada. So Turkey is a good country, it's a good country, yes. So mo advise anybody tó bá fẹ́ wá síbí so fún business, Turkey wà okay. Bóyá wọ́n kàn fẹ́ wá cash fund, so ó wà okay. So Turkey is a nice place.
Ta lẹ fẹ́ kí n lé?
So mo fẹ́ kí àwọn parents mi because wọ́n really try for me, so especially my mom and àwọn àbúrò mi and àwọn family side, father side, mother side. So then àwọn relatives mi, àwọn ọbẹ̀.
Níbi gbogbo tẹwà tẹ tí ń wò mí, ìlú Turkey la wà ní bazaar. A wà ní ọjà wọn èyí tí wọ́n pè ní Grand Bursa
Grand Bazaar.
Grand Bazaar. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n wá káàkiri gbogbo àgbáńlá ayé láti wá wo kí ni àwọn ohun tó wà ń bí, kí ni àwọn ohun tí wọ́n ń tà ń bí, kí ni àwọn ohun tí wọ́n ń rí ń bí látòkè òkun pẹ̀lú Adéwálé Dàda, the good tí ò ní báàgì láíláí fáabàdà. Ẹ jẹ́ ká jọ lọ káàkiri àárín ọjà, káwo kí ni tá a lè rírà, báwo la ṣe lè rà á. Àtẹ̀mẹ́ àti Táíwò Òdòdó ńlájọ wà nílùú Turkey. Ẹ ó yá, ẹ jẹ́ ká. The Good Travels and Tours àmàmú yín débi báyìí láti wá ra ọjà. Grand Bazaar òun la wà yìí ní Bursa. Is an amazing place nílùú Turkey. So ẹ join wa, join the Good Travels and Tours for our next trip. It's gonna be an amazing one. Ẹ máa enjoy ara yín dáadáa dáadáa dáadáa. Gbogbo nǹkan tẹ́ fẹ́ rà, gbogbo ẹ̀ pátápátá ló wà ń bí.
Knock the ganga. Make sense, knock the ganga.
Well, ẹ ṣé gan olóòtú. Orúkọ mi ni Alhaji Abiodun Aremu Ṣọ́bọ̀wálé. Mo jẹ́ ọmọ ìlú bíbí Abẹ́òkúta, Ogun State precisely. And mo ti wà ní Turkey for the past 10 years. I'm into cargo business and I have a African restaurant, salon, and other businesses as well. Well, ìmọ̀ràn mi fún ìjọba Nàìjíríà ni pé tá bá wo ìlú yìí ń sìn, there's a stable electricity. Ní this city of Istanbul is a city of over 20 million population, just like Lagos State. But àwọn experience tá a ní ń bí compare pẹ̀lú mo tó ń ṣẹlẹ̀ nílé, oh, it's just opposite each other. Though a máa ní traffic issues níbí báyìí náà, but not like Lagos. And security wise, èèyàn lè rìn láti èní lọ di ọ̀la from any part of Turkey, like sorry, Istanbul yìí, Kò síbi tí èèyàn ń rìn lọ, òru ni, ọ̀sán ni, we feel safe because we are safe. Kò sí pé bóyá ẹnìkan máa bá ṣe jẹ́ foreigner yìí, kò sí pé bóyá ajínigbé ò sí, wọ́n máa dáyàn lọ́nà ò sí. So a máa rọ ìjọba Nàìjíríà, because there is no place like home, kí ètò ìjọba tó ètò security tó péye kí wọ́n lè máa bá wa provide ní Nàìjíríà. Then electricity is very, very important. Without stable electricity, there's nothing, Nigeria will never move forward. It is so shameful tó yẹ pé up till now, up to this moment, Nigeria has ń experience electricity failure. A rọ ìjọba Nàìjíríà, ó wà very important kí wọ́n bá wa wá gbogbo ètò yẹn bó ṣe máa ṣe é ṣe. Ọlọ́run á fún wọn ṣe, àdúrà wa gbà. Wàláì, kò tí ì sígbà tí ó yẹ pé bóyá a kábàámọ̀ pé kí la wá ṣe níbí, because n tá à ń ṣe níbí, iṣẹ́ tá à ń ṣe, Ọlọ́run fi àlùbáríkà sí. Though no, 95% of our customers are from Nigeria, so we work hand to hand with our brothers and sisters Nigerian customers. Àìjọ ń ṣe, so kò sígbà kankan tá a kábàámọ̀, though there is no place like home. Kò sí bó ṣe máa jẹ́ náà, ilé nílé máa jẹ́. And though the fact pé àwa à ń operate African restaurant yìí right, so we always feel like home. Àmàlà lẹ́fẹ̀ẹ́ ni, ẹ̀bà lẹ́fẹ̀ẹ́ ni, ẹran ọ̀gbẹ́ lẹ́fẹ̀ẹ́ ni, panla lẹ́fẹ̀ẹ́ ni. So gbogbo àwọn customers, gbogbo àwọn Nigerians tó bá wá sí Istanbul from all Turkey as a whole, from now henceforth, kọ́ máa bá wa ná, kọ́ máa wá sí ọ̀dọ̀ wa níbí báyìí, Gateways Restaurant at Aksaray. Aksaray lọ́fíìsì wa wà níbí báyìí. So whenever you are around, you feel like home. Olótú, tó bá tẹ́ bá wo inú CCTV camera mi sìn, ẹ máa rí oríṣiríṣi ẹrù nísàlẹ̀. À ń ṣe cargo, both air and sea cargo. À ń send ẹrù láti rí ayé. Gbogbo àwọn customers wa, wọ́n máa ń send ẹrù láti rí lọ sí Nàìjíríà by air and by sea. And as well náà, àwọn tí wọ́n ń gbẹ́rù wá láti ilé náà, à ń offer service yẹn náà fún àwọn tí wọ́n ń gbẹ́rù wá láti Nàìjíríà náà wá síbí báyìí náà. Gbogbo ẹ̀ náà là ń ṣe. A dẹ̀ ń ṣe effectively without any problem.
Látòkè òkun pẹ̀lú Adéwálé Dàda.